Àlọ́ olóńgìní tí gàjà o, Dẹ́kunlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
Dédé àsìkò yìí, bàbá wa, ààrẹ ìṣọ̀kan Yorùbá, a ní ká kàn wá ká yín mọ́lé nígbà tí a gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ yín ni sà. A rí wípé ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Talọ́lọ́run, èyí tó ṣẹlẹ̀ láàárín ìran arákùnrin yìí àti àwọn àlfáà àti àwọn ẹlẹ́sìn àbáláyé tí ó ń ṣe ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. A rí wípé ẹ ò sọ nǹkan kan lórí ẹ̀. Bàbá, ẹ jọ̀ọ́, kí ni ohun tí ẹ lè sọ lórí ohun tó ṣẹlẹ̀ láàárín wọn?
Ẹ ṣé olótùú. Lákọ̀ọ́kọ́ ná, orúkọ mi ni Àrẹ̀mọ Adékúnlé Lateef Adégoróyè, tí mo jẹ́ ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá káàkiri àgbáyé. Dídákẹ́ mi kò ṣe pé mo kàn dákẹ́. Ṣé mọ̀ wípé ẹni tó bá mọ ibi tọ́rọ̀ bá máa wó sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ṣé rí ìgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀, mo máa ń rí àwọn ètò tí Ta lọ́lọ́run tó máa ń ṣe lórí àwọn ẹ̀rọ ayélujára, tí mo dẹ̀ rí wípé púpọ̀ nú àwọn ètò ẹ̀, títa kàngbọ̀n láàárín òun àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí ló máa ń pọ̀ jù. Èmi ò dẹ̀ ń fẹ́ dá sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lákòókò, nítorí pé àwa abẹ́rẹ́ tó lókun dì ní wá. A ní àwọn olùbáwí, àwọn àgbààgbà tó ń bá wa wí. A sì láwọn àgbààgbà tá a máa kọ́kọ́ ń gba àṣẹ lọ́wọ́ wọn ká tó lè sọ ohunkóhun nípa ọ̀rọ̀kọ́rọ̀ ní ilẹ̀ Yorùbá àbí ní ilẹ̀ ìlú míì tí kìí ṣe ilẹ̀ Yorùbá, yálà nílẹ̀ Íbò àbí ilẹ̀ Haúsá tàbí àwọn ìlú àmọ́nà, ìlú amúlégbè wa, bírú àwọn Kútọ́nù nǹkan kan, àwọn Tógò lọ bẹ́ẹ̀. So nítorí pé gbogbo àwọn ibi tí mo dárúkọ yìí ni Yorùbá wà. So a dẹ̀ máa ń kọ́kọ́ ń bá àwọn àgbààgbà tó jẹ́ agbani nímọ̀ràn tí wọ́n máa ń pè ní adviser, a máa ń bá wọn sọ̀rọ̀. So àwọn yẹn náà máa ń sọ fún wa pé eléyìí ṣe dá sí, eléyìí mi ò ṣe dá sí. Òun ni ò jẹ́ kí n tètè yára sọ nǹkan kan lé lórí. Ṣùgbọ́n ní èní tẹ́tí wá ká mi mọ́lẹ̀, màá sọ nǹkan. Ẹ olótùú, ẹ jọ, ta ló lè gbèjà Ọlọ́run náà? Tán bá bí èmi àti yín, màá sọ pé kò sí. Àkọ́kọ́, Ọlọ́run ló ṣe ẹ̀dá ayé àti ọ̀run. Gbogbo nǹkan tó ń mí àti èyí tí ò mí, Ọlọ́run ló dá wọn. So ẹni tó bá dẹ̀ dá nǹkan, ìkápẹ́ ẹ̀ ní nǹkan yẹn wà. Kò ní wá pé ń tóun dá pé kí nǹkan yẹn ṣẹ̀ wá gbèjà òun. Òun tó dá nǹkan tó ń bàjà, tó tún bàjà yẹn, ó yẹ Ọlọ́run bó ṣe fẹ́ mú nǹkan yẹn kúrò. Ẹni tí òun fúnra ẹ̀ ò lè sọ ipò tóun wà wájú Ọlọ́run, tó wá lòun ń gbèjà Ọlọ́run, ẹ rí i pé àgọ̀ la máa pèrú nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí Ta lọ́lọ́run nígbà tó bẹ̀rẹ̀ ètò ẹ̀, ìbéèrè ló fi question yẹn béèrè kán tó sọ ọ́ di orúkọ ọmọ lọ́wọ́ o. Ó ní, ta ni Ọlọ́run? Èmi rò pé tí àwọn àáfàá tí ọ̀rọ̀ kàn tán jẹ́ mùsùlùmí tàbí ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí ọ̀rọ̀ kàn tán bá jẹ́ ẹni tó yéye, Mo rò pé èsì ẹyọ kan ṣo péré lọ́wọ́ ọmọkùnrin yẹn ló ń tó béèrè, èsì kan ṣo lèmi rí i pé wọ́n nílò fún. Ta ni Ọlọ́run? Ọlọ́run nìkan ṣo lolódùmarè, ẹni tó wà lókè tẹ́nìkan ò rí. So kán wá fi Ọlọ́run tí òun béèrè yẹn, kán wá fi Ọlọ́run lẹ̀, ó wá kù sọ́wọ́ Ọlọ́run tó ṣẹ̀dá òun fún rẹ̀, ọ̀nà tó fẹ́ gbà láti farahàn. Now àwọn tó wá dìde lábẹ́ ọ̀rọ̀ yìí tó ń sọ onírúurú, kí n lè yànnàná ẹ̀ báyìí kó lè yé yín, kó dẹ̀ lè yé àwọn èèyàn wa tó máa gbọ́ káàkiri àgbáyé, bóyá àwọn tó ń gbọ́ nísìn àbáwọn tó máa padà gbọ́. Ṣe rí àwọn àáfàá wa tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n ní láti ṣe làákàyè. Ibi àlàáfíà ló yẹ ká ti bá wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe wípé ẹ̀sìn mùsùlùmí ẹ̀sìn àlàáfíà ni. Ṣùgbọ́n àwọn fúnra wọn wá ń ṣèṣe bíi pé àwọn ni Ọlọ́run kò lè dájà rẹ̀ gbè, àwọn làwọn lè gbèjà Ọlọ́run. Pípọ̀ nù wọn ta dẹ̀ ń wí yìí, olótùú, tí wọn ò bá ṣọ́ra tó bá tẹ̀síwájú pẹ̀lú irú wà tó ń wù yìí, kò sẹ́dá kan tí ò láṣìírí láyé yìí.
Bẹ́ẹ̀ni.
Kò sí o. Tá a bá yẹ ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wọn wò, a máa rí dọ̀tí lọ́wọ́ wọn. Tá a bá ní kán bẹ̀rẹ̀ ká wo ìbùṣù wọn, àgbòórùn imí bẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé kò sẹ́ni tí ó lè sọ pé òun pé tán débi tẹ́nìkan máa sọ pé òun gbèjà Ọlọ́run. Àwọn àlùfáà tá à ń wí yìí, kí Ta ni Ọlọ́run ó tó bẹ̀rẹ̀ rárá, àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn ló ń gbógun ti mùsùlùmí ẹgbẹ́ náà. Saheed Shittu ó bú Emir Ìlọrin dáadáa, ààrí mùsùlùmí tó lọ fọlọ́pàá mu o. Ọ̀kan lọ́mọ pẹ̀lú Saheed Shittu, Yàyà Gàmbàrí, àwọn àlùfáà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ní tí wọ́n fojú ara wọn rí lórí ẹ̀rọ ayélujára olótùú. Wọ́n máa ń búra wọn, wọ́n máa ń hàn pọ̀n rí bàbá ńlá bàbá wọn. Kò sẹ́ni tó mú ẹnìkan, kò sẹ́ni tó fọlọ́pàá mú ẹnìkan nù wọ́n gbà yẹn. Nígbà tí Saheed Shittu tó kí bàbá Muyideen Bello mọ́lẹ̀ nígbà yẹn, tó bẹ̀rẹ̀ sí ní bú bàbá Muyideen Bello, tó bẹ̀rẹ̀ sí ní wọn ìpè fún bàbá Muyideen Bello, tó wí onírúurú. Àtìgbà tí bàbá Muyideen Bello lọ síbi ètò ìsìnkú bàbá wa kábíyèsí ọba Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé kábíyèsí Aláàfin Ọ̀yọ́, tí wọ́n ti sílẹ̀wọ̀ nísìn, Saheed Shittu wọn bàbá yẹn ò kú òun bẹ̀ tí Saheed Shittu ti ń bu bí ẹlẹ́bọ ni. Before then ó ti bú bàbá yẹn dáadáa. Ààrẹ àwọn ìjọ àfà kan dìde kan gbógun tì ń gbà yẹn. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n fi ní pé káwọn ṣe ní ègbò, káfẹ́gbò ṣe gbò lé, wọ́n fi dá oúnjẹ kọjá, òun náà fi ṣe ń gbà yẹn. Saheed Shittu yìí kan náà nígbà yẹn, tá a bá wò dáadáa, ṣèbó òun fúnra ẹ̀ lọ sí ọ̀dọ̀ bàbá wa kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ọba bàbá Lámídì Adéyẹmí, ikú bàbá yèyé. Iwájú ibi tó ń dúró sí, lẹ́nu ọ̀nà ibi tó ń dúró sí náà ti ń bá sọ̀rọ̀ yẹn, ìyàrá àbúwọ̀ Ṣàngó nìyẹn. Kí lòun fúnra ẹ̀ lọ ṣe ń bẹ̀? Tábà tún wá bù ṣe gàdà tá padà tí bá ní kí n ṣíjú wo àwọn àfáà tí Saheed Shittu gan ti nà, tó ti nà ní pàpà ọ̀rọ̀ ara wọn ni bàbá wa tó wà ń bàdàn yìí, bàbá Akéwùgbà Gold. Àfáà ẹlẹ́lẹ́dẹ̀ ló ń pè bàbá yẹn náà, akéwùjẹ ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bàbá Alágbàjì, àwọn àfáà yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yàyà Gàmbàrí tó tẹ̀ jẹ́ pé ọmọ kékeré pátápátá àná ká tiẹ̀ gbà pé yẹn ò ní òye, òye ò sí. Gbogbo àwọn àgbààgbà fáàlú Ìlọrin lọmọ yẹn ló fi panu lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ló fi lajú lórí ẹ̀rọ ayélujára. Àlùfùlání gbogbo wọn yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tèmi ń sọ yìí, mò ń sọ láti jẹ́ kó yé wọn wípé ṣẹ́rí kò sí ẹ̀dá kankan tó wà ní ipò pé à wọ́n ń ṣèdájọ́ lágbájá, àmọ́ ń bá lágbájá jà nítorí pé ó sọ̀rọ̀ Ọlọ́run, torí pé òun fúnra rẹ̀ kò sí ẹ̀rí ìdánilójú pé ṣé wọn ó máa ní certificate àti wọ àlùjọ́nà. Òun tó lòun ń gbèjà Ọlọ́run, bóyá kò mọ̀ pé bóyá certificate iná náà fi ilẹ̀ fún, bóyá iṣẹ́ dáadáa tó ti ṣe ibi tó ti lóun ń gbèjà Ọlọ́run, á tún lọ kọlu Ọlọ́run lára ẹni tó ń gbèjà ẹ̀. Ọlọ́run á bá ba gbogbo iṣẹ́ tó ṣe jẹ́. Kí ló dé táwọn èèyàn ò kì í ronú káwo pé òkè Ọlọ́run àlàáfíà lọ́lọ́run tán pé Ọlọ́run àlàáfíà náà sọ pé Ọlọ́run àlàáfíà, ẹ̀sìn àlàáfíà náà sọ pé àwọn ń sìn, wáì tí wọn ò ṣe demonstrate ẹ̀sìn àlàáfíà yẹn? Èèyàn kan bú bàbá wa èmi àti ìlú Ìlọrin lẹ́yìn àná tó kọjá. Gbogbo ẹni tó bá wà ń pò náà máa ń bú. Ayé kì í rí àbùkù olótú, ayé ò ní rí àbùkù ẹni tí ò dáa fún. Ẹni tó bá wà ń pò táyé ẹ̀ dá, ayé máa ń rábùkù ẹ̀. Ẹ mọ̀dí, torí pé ibi tó ti ń sọ̀rọ̀ ẹni yẹn, àwọn èèyàn kan á fẹ́ tẹ́tí gbọ́, wọ́n á fẹ́ jẹ́ kó wà relevant, wọ́n á fẹ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn nígbà míì tá a bá ṣọ́ra, tá a bá tún bá gbé ọ̀rọ̀ yẹn, á sọ di gbajúgbajà, á sọ di ìlú mọ̀ọ́ká.
Kí nìdí? Bẹ́ẹ̀ni.
Èmi àwa nílùú Ìlọrin tán ló ń gbèjà yìí, ọmọ bàbá mélòó ló bọ́ta tó ní àwọn wá ń gbèjà bàbá wọn? Both Yorùbá, Fúlàní, gbogbo èèyàn tó wà ń lọrin, emir ni bàbá gbogbo everybody. Bàbá kan wà ní sọ pé àtorí pé ọmọ mi kan burú o, ẹ jẹ́ kán lù pa, kò sí. Ta ń tọ́ ta lọ lọ́hùn kí n padà sórí ẹ̀ fúlì láàárín òun àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí. Àkọ́kọ́ pé wọ́n lọ fi òfin gbé láti ìlú Ìbàdàn. Gbàrà tán ti gbé tán gbé dé Ìlọrin ni mo ti pe amúgbálẹ́gbẹ̀ẹ́ mi tí mo sọ fún pé ọ̀gbẹ́ni, àwọn tí wọ́n gbé Ta lọ́lọ́run lọ sí Ìlọrin, wọ́n mọ nǹkan tó ń ṣe torí kán lè ríbi fìyà jẹ ni. Àwọn ọlọ́pàá tó gbé tán bá dá dúró sí Ìyágànkú nìbàdàn, ọmọ ìlú Ìbàdàn ni, wọ́n á sì try láti protect interest ẹ̀, torí ẹ̀ṣẹ̀ tán ló ṣẹ̀ yìí, wọ́n ní ẹ̀sùn blackmailing, ó bá ẹ̀sùn bani lórúkọ jẹ́, àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀sùn yẹn ò wá ní pé dandan ni pé ká wá sọ pé ẹ wọ́n ti mọ́lé, wọ́n fi àjẹ́ kán ẹ̀ nà kó má lè dá dìde. Ó ṣẹ̀ sápá ní lẹ́ni, ó lè padà ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ lọ́la. Tí wọn ò bá ṣọ́ra, àwọn náà máa pàdé èèyàn tó tún ṣẹ̀ tẹ́ni ẹ̀ ń wá àwọn náà. Tá a bá ń wá nǹkan tó sọnù, tá a bá wà níwọ̀nba, àá tún padà lọ pàdé ẹni tá a sọ tiẹ̀ nù. Tóun náà bá takú tí ò bá gbẹ́bẹ̀, kí lárúkọ máa ṣẹlẹ̀? Kí àwọn bàbá wa tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí nílùú Ìlọrin kán ṣe sùúrù o, kán ṣe sùúrù. Láti ayébáyé làwọn bàbá bàbá yẹn ti bára wọn, tán dẹ̀ ti jọ ń ṣe papọ̀. Kèfèrí ló bí gbàgbọ́ o. Kò sí ìran kan láyé tí tó fi dé ilẹ̀ Lárúbáwá, títí tó fi dé ẹ̀yà àwọn Egypt, títí tó fi wọ Israel, tó fi wọ Saudi Arabia, dọ̀la àtọ̀la tó ń bọ̀ wá, òòṣà lolúkúlùkù gbọ́njúmọ̀ kan tó fọlọ́run hàn. Àwa ní sọ wípé torí pọ́n fọlọ́run hàn wá, ẹni tó bá gba ìgbàgbọ́ tiẹ̀ síbì kan, kò ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan ló wà láyé náà. So ẹ̀sìn tó ní kálukú gbà, tó bá lóun ń protect interest ẹ̀sìn yẹn, ẹ filẹ̀.
Èèyàn lè sọ ohun tó bá wùn lẹ́nu ẹ̀, ẹ wá fòun àtọlọ́hun yẹn lẹ̀. So ẹni tó lòun ń gbèjà Ọlọ́run, kí ni assurance pé Ọlọ́run tó ń gbèjà yẹn, certificate àti dé ọ̀run rere ó wà lọ́wọ́ ẹ̀? Kí ni assurance wípé ó mọ ìgbà tó òun lè ṣípò padà láyé yìí? Kò mọ ìṣẹ́jú tó ń gbèjà Ọlọ́run yẹn, tó bá jẹ́ pé nǹkan kan lọ́lọ́run fẹ́ kó máa ṣe tí ọlọ́jọ́ gbọ́dọ̀ dé bá ń bẹ̀, tó jẹ́ pé ibi tó lóun ti ń jà fọlọ́run ló wà, tọ́lọ́jọ́ dé bá ń bẹ̀, iṣẹ́ yẹn jóná nìyẹn. Kò sí nǹkan kan ju wípé mo rí pé kò sí àlàáfíà nílùú Ìlọrin. Ó dẹ̀ gba kí gómìnà ìlú Ìlọrin kó wá nǹkan ṣe sí i. Àtìmọ́lé títa ni Ọlọ́run wà yẹn, èmi sọ wípé kì í ṣe àwọn tó ń lọ kóòtù yẹn ló mú mọ́lẹ̀. Àwọn tó ń bá ta lọ́lọ́run jà, wọn ò jáde kúrò nílé. Àṣẹ inú ilé náà fi ń bàjà. Èyí tó túmọ̀ sí wípé kọ́kọ́rọ́ àti agbára ìlú Ìlọrin ọwọ́ wọn ló wà. Gbogbo àwọn oníṣẹ́ agbèfọ́ba tán bá sì gbé wá bẹ̀, àwọn aláṣẹ kan wà tán bá pèèyàn lọ́wọ́ kan, kò sí irú ipò tàbí agbára tí kọmíṣánná ọlọ́pàá àbí adájọ́ ìpínlẹ̀ yẹn gbé wà agbọ́ràn. Ntí gbogbo a gbọ́dọ̀ dúró tì í sí ni pé àtúnṣe kí àwọn àfáà ìlú Ìlọrin kán fi ìfẹ́ àtàwọn ẹlẹ́sìn àbáláyé ìlú Ìlọrin àtàwọn Kìrìsìtẹ́nì. Ìgbà kan làwọn àti Kìrìsìtẹ́nì tó ń jàjàjàjàjà, wọn ò gbọ́dọ̀ lo jáàbù lọ sí skul, àwọn eléyìí ò gbọ́dọ̀, tó di wàhálà nígbà náà. Ìlú tá a bá sọ pé ẹ̀sìn àlàáfíà là ń ṣe, àlàáfíà gbọ́dọ̀ jọba ń bẹ̀ náà, gbọ́dọ̀ rí àmì Ọlọ́run láti ìlú yẹn. Kì í ṣe ń pa wàhálà, kì í ṣe ń pa ẹba tẹ́ ò bá ba kẹ́ pa, tẹ́ ò bá ba ẹ bu lẹ́sẹ̀. No, ilẹ̀ Yorùbá ni, Yorùbá ni Yorùbá sì máa máa jẹ́. Yorùbá ò lórúkọ méjì, Yorùbá ni Yorùbá máa máa jẹ́. Ẹ jẹ́ kán kọ́kọ́ dìyẹn mú pé gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí ta lọ́lọ́run ṣẹ̀, kán tiẹ̀ kọ́kọ́ fojú fo ẹ̀ṣẹ̀ yẹn. Gbogbo wa pátápátá la máa láṣìṣe kan tá a máa ṣe, tẹni tó délé ní la rí, àmọ́ tẹni tó máa kàn next, èyí tí òun ṣe ń sìn ó lè kéré, ó lè jẹ́ pé lára àwọn àfáà jàǹkànjàǹkàn tá à ń wò yẹn lókun máa rá mú lọ́wọ́ tó máa rá mú lẹ́sẹ̀. Ṣe mọ̀ pé ẹ̀sìn títa lọ́lọ́run á wà mọ́ níwọ̀nba, àlùfáà ni ẹ̀sìn ẹ̀ máa ń pọ̀ jù. Ẹni tá a bá pè lẹ́ni Ọlọ́run, orúkọ táwọn ayé máa máa pè ní àṣebẹ́ ẹni Ọlọ́run náà pè ẹ̀ bẹ́ẹ̀ rí pòsíṣàn tó bá rẹ̀. Torí ẹ̀ àfáà wa bàbá Múrí Bàrígà àti àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ tó ń pera wọn ní Ògo Ìlú Ìlọrin, kán torí tọlọ́run tó ń sọ yẹn, kán dáríjì ta lọ́lọ́run, kán fọwọ́ wọ́nú, kán túlẹ̀. Ìyẹn ẹgbẹ́ kan. Àwọn tó wá jẹ́ ẹlẹ́sìn àbáláyé, àwọn bàbá wa tó ń ṣẹ̀sìn àbáláyé, èmi rí i pé n tó bá jẹ́ àṣírí náà pè lẹ́sìn àbáláyé, kì í ṣe ẹ̀sìn tó ń kó àwọn àṣà àti ìṣe wa bọ́ sórí ẹ̀rọ ayélujára tó ń fi wá ṣẹ̀sìn. Kán jẹ́ ká ní sùúrù. Ẹ̀rọ ayélujára yìí n tó fi ń dánwò yìí, ó ń ba nǹkan jẹ́ ni. Ìdí nìyẹn táwọn bàbá wa kì í fi àwọn àṣírí kan hàn yàn. Àwọn bàbá wa míì wọ́n ní àṣírí lọ́wọ́, ṣùgbọ́n tó bá jókòó pẹ̀lú wọn, ò ní mọ̀ pé wọ́n ní nǹkan kan, àfi tí lílò bá kan àṣírí yẹn. Olótùú, àwa a ní tí èròǹgbà ìṣọ̀kan Yorùbá dúró lé lórí, tá a kì í fi ń sáré dá sọ̀rọ̀. Ẹ mọ̀ pé ẹni tó bá máa kó àwọn èèyàn jọ, tó máa fẹ́ kán lò fẹ́ láàárín ara wọn, kò gbọ́dọ̀ bẹ́ dá, kò gbọ́dọ̀ máa dá sọ̀rọ̀ gbàùgbàù. Bàbá wa Emir ìlú Ìlọrin, ẹni àpọ́nlé ni wọ́n. Nígbà tó ti wà ládájọ́ àgbà lèmi ti mọ̀ wọ́n. Ẹni àpọ́nlé ni wọ́n, ìran àwọn bàbá wọn ẹni àpọ́nlé ni. So wọ́n ti wọṣọ àpọ́nlé, kò ṣe èèyàn kan ló kàn lè déédéé fa àbùkù kan aṣọ àpọ́nlé àbí ló lè fà á ya. So àwọn tó náà ń gbèjà bàbá wa yìí, kán fi bàbá lẹ̀, aṣọ yìí ti wà lára wọn, Ọlọ́run ò dẹ̀ gbà kúrò. So a fi tẹ̀síwájú pé wọ́n ń fa wàhálà pẹ̀lú Tani Ọlọ́run yẹn, bí ìgbà tí wọ́n tún kó ẹ̀rẹ̀ bá orúkọ ìlú Ìlọrin ni.
Àmín.
Kò ń ṣe agbègbè ìlú Ìlọrin nìkan, ọba aládé ń jẹ láwọn agbègbè ìlú Kwara náà. Gbogbo Ìgbómìnà nǹkan, gbogbo àwọn Ìgbómìnà yẹn lọ bẹ́ẹ̀, àwọn ọba aládé ló ń jẹ ń bẹ̀, gbogbo oníkálukú ló sì ní tó jọba lé lórí. Wọ́n jẹ́ kí olúkúlùkù máa ṣe ẹ̀sìn ẹ̀ lágbègbè ẹ̀, kí mùsùlùmí dúró sáàyè ẹ̀, kí Kìrìsìtẹ́nì dúró sáàyè ẹ̀, kí ẹlẹ́sìn àbáláyé kó dúró sáàyè wọn, kó má sì gbọ́n mi sí omi ò tó.
Kán fún ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láàyè àti ìjọba APC láàyè, kán jẹ́ kí wọ́n rí iṣẹ́ jẹ́, kàlàáfíà kó jọba. Ìmọ̀ràn tèmi nìyẹn o. Olótùú, mo dúpẹ́ o. Èyí tí mo lè sọ lákòókò yìí òun nìyẹn o. Ẹ ṣé o.
Ẹ ṣeun bàbá wa, adúpẹ́, a máa rí yín bá, adúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ò ní kọjú ìjà sí ẹnìkankan wa.
Àmín àṣẹ o.
Ọlọ́run á dẹ̀ bá wa yanjú gbogbo rògbòdìyàn yìí.
Àmín àṣẹ o.
Ẹ ṣeun gan sà.
Ẹ ṣé o.
Orúkọ tèmi ni Aya Usman Ọláolúwa Kìtán.
Ẹ pẹ̀lẹ́.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.